Mo wà á. Kí la tẹ̀lé ìsìn? Ẹ máa rí ẹ rí kí ni? Kí wàá ní wọ́n lé wọn kọ̀ sáré? Kí ló lówó ṣe ní ìsìn? Àbẹ́ ẹ̀rí ni. Kí ni lè ṣe?
Ku danna subscribe domin samun sababbin shirye-shiryenmu cikin sauƙi. Sannan ku danna ƙararrawar sanarwa don sanar da ku da zarar mun ɗora bidiyo.